Wàlí kàsákà làbúlí alakakakasa wòlíì Rúbì làkàtó àjàmfúkà ó wòlíì Rúbì.
Èmi ni wòlíì Rúbì, ọ̀gá ńlá aláwàdà. Mo tún káwàdà mi dé, ẹ̀tẹ́ tí kẹ́ máa gbọ́ mi. Ṣẹ́gun, tẹ̀lé mi ká lọ.
Sekeseke búlà, sakasaka búlà.
Ajimbora bàtà àjàtúkà mi, ẹ̀mí ń lò mí, ẹ fún mi lábùlà. Ọlọ́run dákun gbà wá o lọ́wọ́ ogun kòrónà. Wọlá Jésù ọmọ rẹ èyí tó rán sáyé, kó dẹ̀ wọlá ànábì, ànábì wa Muhammad, bá wa ṣẹ́gun kòró. Ogun kòró mà lé o, bó ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ mà ló ń pa gúngùn, kò mà mẹ́mẹ́ ní pupa bẹ́ẹ̀ ni kò mọ ènìyàn dúdú. Olúwa dákun gbà wá o lọ́wọ́ alágbára tí wọ́n tì wá mọ́lé, tí wọ́n dẹ̀ fi ìyà jẹ wá, wọn ò dẹ̀ fún wa lóúnjẹ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, máa ṣe ẹ ṣe gidi gan. Agbọ́ nípa Enugu àti Kaduna. Ẹ̀yin tẹ́ fẹ́ mẹ̀kúnnù, ebi òkú nípa yín. Kí ni mẹ̀kúnnù ṣe gan? Ẹ̀yin alágbára orílẹ̀-èdè yìí tẹ́ fi febi pa wá. Ejò la gbọ́ pé omi wó, ọ̀bọ sowó dọ̀gẹ̀dẹ̀. Àmọ́ lọ́tẹ̀ yìí, ìnẹ̀lẹ̀ sọ pé ó jówó. Ọlọ́run Elédùmarè, wọlá ilẹ̀ méje, wọlá ayé méje, àwọn tó ní wá lára gbogbo wọn ni kòró máa pa. Ọlọ́run ẹ̀san dìde, gbẹ̀sẹ̀ wa lára ọ̀tá wa. Ìwọ ni Álífà àti Òmígà, bá wa pa ní àrùn yìí ní gbogbo ayé. Ogun kòró mà lè, ogun má lọ ṣọ́ọ̀ṣì, má lọ mọ́ṣáláṣí. Tó bá gbìyànjú dán wò, tọwọ́ sójà bá tẹ̀ ọ́, tó bá máa lógún ọdún ìyẹn nínú ayé, wọ́n á ti lu ọdún 15 kúrò, ìyẹn kúrò níbẹ̀, ìyẹn kúrò níbẹ̀. Ẹ̀yin agbófinró, tabarẹ́ni níṣẹ́ ẹrú àfi tọmọ jẹ. Ẹ jẹ́ ká lọ sí China níbi tá a ti kárùn wá. Àwọn tó tì wọ́n mọ́lé, wọ́n wá jíjẹ fún wọn. Kò rí bẹ́ẹ̀ nílùú Nàìjà. Ọlọ́run dákun gbà wá lọ́wọ́ àrùn àtòkè wá. HIV ìyẹn ló kọ́ wọlé, Ebola náà tún tẹ̀lé, Lassa fever gbẹ̀yìn, kòrónà náà tún tẹ̀lé. Aníkájè kúrúkó tán, ẹ tún gbọ́ wẹ́ ẹ̀ sáwo èwo tún lantavirus. Jésù dákun gbà wá o, àwa ọmọ ẹlẹ́ṣẹ̀, dákun ṣàánú fún wa gan. Kòrónà gbówó lórí, gbogbo nǹkan gbówó lórí. Ọlọ́run dákun gbà wá. Tó bá gbọ́ tí wọ́n wúkọ́ tàbí tán wọ́n fẹ́ sín, dákun gbé bọ́dì ẹ̀, gbé sóòlù ẹ̀.
Jápa. Jápa. Gbé. Gbé.
Èmi ni wòlíì Rúbì, èmi ni wòlíì Rúbì, ọ̀gá ńlá aláwàdà. Adúpẹ́ lọ́wọ́ ẹnjíníà, ẹnjíníà wa Àwòsco, ẹ ṣé gidi gan, iléeṣẹ́ ò ní bàjẹ́. Àwa ní wòlíì Rúbì,